Bí mo ṣe ń wo ọmọ yìí lọ, mo sì ti nífẹ̀ẹ́.
Ọ̀rẹ́ mi ẹ̀rẹ́. Ó dé. Di ojú ẹ̀.
Ẹ bọ́ síta o.
Ẹ jọ àwọn wo nìyẹn?
Àwa ni o. Ẹ bọ̀ sọ́jà báyìí, ẹ wà lọ́ra láńtà, ẹ wà jódodo rẹ̀, mo rò pé ẹ ráàyè jókòó wa kékeré.
Ẹ̀wọ̀, ẹ má jẹ́ ìtàn yín, mo nífẹ̀ẹ́ Ṣadé o. Gbogbo nǹkan tí ọkùnrin fi ń tọ́jú obìnrin láyé yìí, ó ní màá fi tọ́jú ẹ̀.
Èmi sí Akeem. Ẹ pé kọ́ máa gbé kiri sábẹ́ ṣòkòtò náà fi ń jọkùnrin.
Ayọ̀ mi, ibi fún wa láti ṣe tí bàbá di òtí.
Ṣadé.
Akeem.
Kí ni mo ṣe?
Ẹjọ́ bá tiẹ̀ máa lọ́kọ, bá pẹ́pẹ́ ìyẹlẹyẹ máa ń wọ́tọ̀ kí ní dẹ̀dẹ̀.
Èèmọ̀ tí wàá wọ̀lú báyìí o, àbó rí nǹkan, Akeem wá di ọkọ arúgbó báyìí.
Kò sí ohun tí ò ṣẹlẹ̀ nílé ayé tá a wà yìí.
Kí ọmọ tèmi kó fẹ́ ìyá tiẹ̀, ó dẹ̀ gbórí yín ti burú.
Àgbàlagbà tẹ ẹ jẹ́ ni ní ìjọra lẹ́ẹ̀kẹ́ yín sì máa kó bòyí lórí àwọn ilẹ̀ òsì tí ọ̀dà tí ò ṣe é mú jáde tí wọ́n kọ fún yín.
Ojú àṣà ìrìbí.
Bẹ́ẹ̀ni bàbá.
Àwòdì yìí rọrùn.
Bẹ́ẹ̀ni.
Àní rí bí ńlẹ̀ yìí o.
Àṣẹ, àṣẹ. Kì í ṣe gbogbo àgbàlagbà ní máa ń rí nǹkan náà kojú tó wọnú, ó lè tó ohun ló ba tẹlòmíì jẹ́.
Ẹgbẹ́ kan ló ta lé mi ní abúlé ọ̀dọ̀ wa.
Akọ̀yà bẹ́ńlẹ̀.
Tí ẹ bá ṣe pé nǹkan mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọ̀rọ̀ yìí ti tojú sú èmi o.
Ó ń bọ̀ ń bọ̀, àwọn ni wọ́n dẹ́ẹ̀dẹ̀, wọn ò dẹ àwọn dé mọ́ o, ojú ni wọ́n mú tó.
Ọgbọ̀n fọ́ọ̀lù sàn.
A jẹ́ wípé àwọn ọ̀dọ́bìnrin yìí ti ń da ọwọ́ wú nìyẹn o.
Wọ́n dọ́wọ́ wú o.